Your beauty attracts me and I saw you when you enter this place.
Okay.
So mo hang around pé mo ń dúró dè yín kí ẹ jáde.
Okay.
So ẹ jọ̀ọ́, ṣé mo lè rí nọ́mbà yín mọ́?
No, I don't do that, please.
Mama, I still dey around o, mama. Mama. Mama, I still dey around o.
Are you sick?
But it's not normal o.
Rónkẹ́, Rónkẹ́, Rónkẹ́. Ó dá mi mọ̀ mọ́ ni. Pẹ̀lú Ọpẹ́yẹmí. Fine, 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 there. Good to see you. See you again. Ah, kí ló dé? Orí ọwọ́ òsì ẹ̀yẹn bó ṣe ń ró.
Inú bí mi lọ́wọ́, wọnú mọ́tò jẹ́ ká sọ̀rọ̀. Ah ah, look at my friend. Pass here.
Okay, my car is locked. Don't worry, don't worry. All right. Ronke, it was so nice to see you lánàá. After a long while. Ta ló sọ̀rọ̀? Ìwọ náà ti chop up ni. Quick one. Àná yẹn mo gbàgbé láti sọ fún ẹ. And there is this WhatsApp group tá a máa ń ṣe fún Old Students Association. A máa ní reunion and Ṣọlápé ló máa host wa ní next reunion wa. Ṣọlápé Ìbítóyè. Assembly prefect wa ń gbà yẹn now. Yes. Ó mọ nǹkan tó máa ṣe, ìwọ ṣáà send WhatsApp number ẹ sí mi, so máa add ẹ sí group yẹn. Okay, all right, babe. I'll talk to you later. Máa add ẹ up. Yeah, bye. Ti gate yẹn. Tó bá ṣe tán kó fọ mọ́tò.
Congratulations, Daddy.
Thank you, my love.
Congratulations, sir.
Thank you, my son. Ẹ ṣé gan. Thank you so much. Bẹ́ẹ̀ náà ṣe congratulate me, ẹ jẹ́ kí mi náà wá ṣe yín níyè. Okay. Ṣé mo pé ojúṣe yín ti lè kàn sí nínú church nsìn? Wọ́n lè máa bẹ̀rẹ̀ service ní 10 a.m. Kẹ́yìn wọn máa flippant ẹsẹ̀ yín kẹ́ máa rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ máa wọ church ní 5 after 10. Ó wrong. Ó wrong. Okay. Ó yẹ kẹ́yìn náà wá jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn tó kù nínú Johnson.
But Daddy, you should trust us. You know that even before you became a deacon, 30 minutes before the program at Made Church. So, and that's not going to change.
Ẹ mọ̀ kàn sọ náà ni, kó má dàbí kí mi sọ, mo jẹ́rìí yín.
Thank God for everything. God come first from the life of my children. Congratulations, my deacon husband.
Thank you so much.
So can we eat now?
Oya, oya, ẹ sábà ká jẹun. Ẹ ṣé gan gbogbo yín, ẹ ṣé, ẹ kú àdúró tì mí o. Ẹ ṣé o. More anointing, one of very soon wà di deaconess. Yeah.
It's okay.
Ọkùnrin ni ó bá ó ṣé ó tó ẹ jẹ oúnjẹ gan.
Ó tó.
And the stew.
Okay.
Tó fẹ́ sí òsì. Wọ́n ní láńlẹ́dì báyìí.
Daddy's
Ní ṣáájú wa gbóúnjẹ.
Daddy's pet.
Oh yes.
Thank you.
Ẹ fún bọ̀ mi. Wà ní kó manage ẹ̀ lọ́wọ́ ilé ìjẹun. Wà á fi manage sí mélòó ló ń jẹ? Wọ́n ti pé bí mẹ́ta mẹ́ta bí ẹyẹ ló ń jẹ.
Rónkẹ́, kí ló dé tó ṣe báyìí náà? Ó dẹ̀ ń wọ everybody tó wà nílé bẹ́ẹ̀ ni pọ́ dẹ̀ ni wọ́n.
So gbogbo kan tó wà nínú ilé yẹn wà okay fún wọ́. Ah, look at the way all of them are, they are dressed, they are, ah, kí ló dé wọ́n ṣí gbogbo ẹ̀ lẹ̀? Ah, he hold you, ó ń fa sìgá, and you are taking ṣé sasa àbí what did they call it? Kí ló dé?
Ah, kí ló ṣe é tó máa ń láì kó máa ṣe holier than thou báyìí? Ṣó mọ̀ pé gbogbo àwọn èèyàn tó rí nínú ilé yẹn, they are all masters in their profession.
I'm aware, but.
But what now? But kí ló fẹ́ sọ? Ah ah, kí ló ṣe lady yìí now? Ọ̀ ṣo fẹ́ gbọ́? Sórí nínú reunion wa yìí, àwa ti decide pé a máa make ara wa happy within our circle. Kò sí ọ̀kọ̀ọ̀kan tó máa yẹ̀ wá lọ́wọ́ wò ń bí àbí tó máa condemn wa. So we are going to be happy and happy to the fullest. Sórí gbogbo nǹkan tó ń rí inú ilé yẹn, mariwo lórí o tí rí anything, and I can assure you that you are going to partake in it very soon.
God. Lord of Jesus, not me and you. I'm out of this place.
Kí ló ń ṣe ẹ́?
I'll talk to you another day.
Ah ah, kí ló ń ṣe? Wo, I make my family happy because I am happy genuinely. Gbóyún lọ, kò sígbà tó ní wàá bá wa nájà yìí. Kí ló ṣe ẹ́ tó máa ń like máa ṣe holier than thou báyìí? Ṣó mọ̀ pé gbogbo àwọn èèyàn tó rí nínú ilé yẹn, they are all masters in their profession. Sórí nínú reunion wa yìí, àwa ti decide pé a máa make ara wa happy within our circle. So we are going to be happy and happy to the fullest.
What are you still doing?
Mo fẹ́ sáré parí fíìmù tí mo wò yìí.
Let's go inside.
You can go, I will join you or something. Ah, ah, Blood of Jesus. Blood of Jesus. Kí ló dé wọ́n sọ wọ́n yìí?
Let's go.
Jesus. Blood of Jesus.
Yeah.
Blood of Jesus. Holy Ghost fire.
What happened?
I don't know what has come over you.
Nothing.
Tó lè mọ tó tì ní jẹ́.
Tuesday.
Tí ì ṣe weekend. Ah, kí ló máa ń ṣe báyìí náà? Wọ́n jẹ́ kí iṣu ya ẹ lò ó. Ó ṣàbí mo sọ pé mo fẹ́ súnmọ́ mọ́ gbogbo nǹkan mo fẹ́ fi súnmọ́ mọ́ o. That's why mo sọ pé weekend o, I'm there for you. Today is your weekend.
Let's go to the room. Let's go to the room. Go and have your duty done.
Ṣé okay?
Kò sí problem. You want to get close to God?
Do what?
Even better, the kids are sleeping. Gbogbo ẹ̀sùn wọn náà.
Wo kí ni?
Gbogbo ẹ̀.
Holy Ghost fire! Holy Ghost fire! Holy Ghost fire! Holy Ghost fire!
Has been seized.
Holy Ghost fire! Ah! Ogun èṣù wọlẹ̀. Inú ẹ̀mí mímọ́ o! Ogun èṣù wọlẹ̀. Ogun èṣù wọlẹ̀. Ogun èṣù wọlẹ̀. Ogun èṣù wọlẹ̀. Ah! Blood of Jesus. Ní orúkọ Jésù Kristi la gbàdúrà.
Àmín.
Yeah, so yeah! Kí ló wà fún jíjẹ lára rẹ̀?
I'm serious.
Cereal. Okay, that is good. Ẹ jẹ́ ìtẹ̀lọ́ prepare.
We are eating rice. Yes. And that is final.
Adérónkẹ́, kí ló ṣẹlẹ̀? Ìjọ́ ọ̀la tó bẹ̀rẹ̀ sí ní change routine oúnjẹ wa. A ṣáà ní timetable fún everything. Kí ló dé? What has come over you?
Must we have timetable for everything? Must we? Timetable a fẹ́ fọṣọ, timetable a fẹ́ clothing, timetable a fẹ́ shopping. Must we do that? I want to eat rice and that is it.
Honestly speaking, Adérónkẹ́, I don't know where all these words are coming from. Wọ́n tó ń sọ jáde lẹ́nu yìí, mi kàn tó ti rí i. Kí ló ṣẹlẹ̀ sí ẹ gbogbo?
That I feel like eating rice?
Daddy, what is going on? Why is it like this?
I seem not to understand either. Like, Daddy, ṣe anything fún mommy because Well, kí n behave by tẹ́lẹ̀ náà. Is anything?
It's okay. Everything is fine now. Everything is fine. Yeah, kitchen. Rice. Okay?
Sauce yẹn ní gbogbo kan náà.
Sauce.
Daddy?
Everything's okay. So, that's fine. No. Okay. Eat for rice.
Mommy.
Come and have a bath. It's very early.
So you mean you've been planning the past 10 years of your life around the job of us?
It's first to love I love my family.
No, Ronke, ó máa ṣe sùúrù ni. Because ọ̀rọ̀ yìí ó ti máa ń gbà tẹ́lẹ̀. Reason tó ṣe wá fẹ́ gbà mọ́ all of a sudden ni òye mi.
It got a stage in my life tí mo rò pé inú mi dùn. Inú mi ò dùn mọ́. I can't take it. I can't handle this issue no more. I'm fed up.
Wo, lóòótọ́ ni Yorùbá sọ pé a kì í gbénú ọlọ́rọ̀ mọ́ o. Maybe you should throw some light on this issue. I want to know nǹkan tí ò jẹ́ kí inú ẹ dùn gangan.
See, Wemimo, when we started, it wasn't like this. He just suddenly changed. Weekend nìkan la máa fi ṣe lọ́kọláya. Yes.
Irọ́ ni, irọ́ ló ń pa. Haba. Ọ̀ọ̀. Kí lẹ wá fi Monday to Friday yín ṣe?
He said he wants to get close to God. What is funny?
Ọkùnrin dé o.
Yes.
Ah, Rónkẹ́, tiẹ̀ ti bá ẹ.
You are just an eye opener for me. Yes.
Ṣé wàá kúkú mu scotch ńgbà yẹn kó fi open náà ẹ tán?
I'm not here for this.
Ah, pẹ̀lẹ́ ìyá Jésù, ṣé wàá mu malt ńgbà yẹn?
Ah, no, I'm not taking anything. Ọ̀rọ̀ ilé ayé mi ló ká mi lára.
Ara yẹ ká ẹ lára. Má mu scotch sáyé ẹ kó kí gbogbo nǹkan kó bọ́ sípò. Àánú ẹ ṣe mí.
Bob, ìwọ ló ń dọ́là rẹ̀. Gbogbo nǹkan tọmọkùnrin ní ló ní. You are tall, handsome. Eyín bú ẹnu ẹ gan bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ni. Kí wá ló ń ṣe ẹ́ tó lè venture into this job?
Ìyẹn tí ẹ̀kọ́ ló wà important. The most important thing gangan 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 òun ni ọ̀pá Mósè ẹ̀yẹn.
Èwo tún ni ọ̀pá Mósè?
Ah ah, kí ní abẹ́ ẹ gangan òun ló ń jọpa Mósè.
Ọ ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, mi ò kí nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ máa ń ṣe o. Gbogbo nǹkan lẹ máa ń sọ di eré mọ́yàn lọ́wọ́. Ah, ah, nǹkan tó fà á tí mo ṣe wá síbí gangan náà nìyẹn pé ok, mò ń bá yín sọ̀rọ̀ lórí fún ẹ, sọ fún mi kémi ká wá lọ sílé ọtí ká wá mutí. Kò, it doesn't work like this. Ẹ ti mọ̀ láti ilẹ̀ tó bá jẹ́ pé nǹkan tí mo fẹ́ ṣe láti ilẹ̀ ni. Àti secondary school àti jump bàbọ̀ náà. Ẹ mọ̀ àti orí tẹ́tí kọ́ bẹ̀rẹ̀ kẹ́ máa tẹ̀ka kó tó di pé wá graduate sórí eléyìí ńsìn. Ah, ah, ká ní mo ti fẹ́ bá yín ṣe ni màá ti venture into it, but it's not my thing. I can't give into this at this point in time. I'm now an entrepreneur.
Oh, yeah.
Yes, I'm an entrepreneur now. So, I mean, all I just need from you guys is just little support, little financial support, then I'll be okay.
So nǹkan tó mean báyìí ni pé o need any help to achieve your dream.
Kí ni nǹkan tí mò ń sọ ń sìn? Ah, ah, kí ló gbé mi wá síbí báyìí? Mo need the support náà ni now. App tí mò ń build yìí ń sìn, man. Okay, mo ti bá ṣe yẹn dé. Díẹ̀ báyìí ló kù, díẹ̀ báyìí. Now, I mean, as little as 100K tí mo bá rí, tí mo bá dà sórí app yẹn, tó bá ti complete, man, it's huge money for me.
Ibi tí mò ń lọ nìyẹn, Bob. Jọ, ta ló fẹ́ ya ẹ lówó?
Uh-uh. Ṣé ìwọ ò lè yá mi lówó ni? Àbí ìwọ ò lè yá mi lówó ni?
Mi ò lè yá ẹ.
Uh-uh.
Òun gan kò lè yá ẹ.
Ah, ṣé dandan ní ká jọ ṣe nǹkan kan náà ni? Ṣé wọ́n bí sórin mẹ́ja ni?
Wo nǹkan tí mò ń try láti sọ fún ẹ nìyẹn. Kò sẹ́ni tó ready àti yá ẹ lówó mọ́. Tí mo yẹ wáyé, mi ì lè yá ẹ ní owó kankan mọ́.
Ta ló ní tó tún fẹ́ ya ẹ lówó táwọn ò bá yá ẹ? Ṣé o rí àwọn tó máa ń sọ wípé wọ́n ń yáyàn lówó èlé, ẹ̀tàn ni o. Because ìjọba gan-an tó máa ń yáyàn lówó, wọ́n máa gba collateral kó tó yá ẹ lówó. So tell me, tó o bá ti ṣe nǹkan tá à ń ṣe yìí, kò sẹ́nì kankan tó ní mọ́ láti help ẹ.
Yes.
So ó better kí tí ẹ là dáadáa, kójú ẹ dẹ́ là, kó o ṣe nǹkan tá à ń ṣe torí pé kò ṣiṣẹ́ dọ̀tí là ń ṣe.
See, let me tell you one thing. Kò sí owó kankan tó mọ́ níbi kankan. Kò sí owó Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò dẹ̀ sí owó èṣù. Owó lowó ń jẹ́, ṣó yẹ?
Wo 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 wo, má jẹ́ ká parọ́ tanra wa. Owó kọ́ lówó ń jẹ́ o. Ọ̀nà tẹ́yìn fi ń gbà mí kówó yín, yes, mi ò judge yín. Ó yàtọ̀ sọ́nà tèmi fẹ́ máa fi make owó. Imagine pé tí app yìí máa fi ready ń sìn, you know the kind of money that is going to, it's going to be a whole lot of money. Okay, wọ́n náà, ẹ jẹ́ ká wò, jẹ́ ká wò. Tá bá wo ranking àwọn richest men in the world, wọ́n ní traces owó wọn. Traces wo lẹ́yìn ní owó tí? Mi ò sọ pé I'm not judging you, I'm not judging you, I'm just saying that allow me do this legit one.
Ibi tí mò ń lọ nìyẹn.
Get the support me, it's just little support, that's all I'm asking.
Mo dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe ẹ́, ṣé mọ nǹkan tó ń ṣe é? Kò fẹ́ ṣe iṣẹ́ yìí torí fiancé ẹ̀ ni.
Oh,
Nǹkan tẹ́mi dẹ̀ ń sọ fún ni wípé kó sáré make owó kékeré kí fiancé ẹ̀ tó dé. Tó bá ti dé báyìí, wà á dẹ̀ padà sáyé ẹ̀. Kí ló ń ṣe ẹ́? Ah,
òun kọ́, ṣé ọ̀tá mi lélẹ̀?
àtàyà o.
Àbí èṣù mi ni? Okay, òun ni wàhálà tó wà lọ́rùn tèmi. You know nada. Fiẹ́nsì tiẹ̀ tí ò sí lára àwọn tó ń torí ẹ̀ ṣe gbogbo orúkọ yìí, ṣé kò ní nídìí owó ni? Níbi tó wà lọ́hùn tó ń serve lọ́hùn, kò nídìí owó níbẹ̀.
I don't know.
Come on, just come on, what we are doing. Join us now. Ṣóyè, see, let me tell you one thing. Legit là ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Yes.
Legit náà là ń ṣe.
Legit, 100% legit.
Ó legit tàbí?
Yes.
Ìwọ orú yín ni ẹ máa sọ, ẹ máa encourage àwọn èèyàn kan máa ṣe yahoo yahoo, káwọn obìnrin máa tẹ̀lé àwọn ọkùnrin tó ń ṣe yahoo yahoo, àbí?
Ẹ jọ̀ọ́. Ta ni kí n encourage? A ṣe yahoo now, baby, ṣé yahoo là ń ṣe ni?
Yes, no. At all.
Àwọn ò ṣe yahoo o. SARS ò lè wá kanlẹ̀kùn lé wa. Wọn ò lè ní pé bóyá a fraud anybody. Nǹkan tá a mọ̀ là ń ṣe o. Then ó sọ pé mò ń encourage. Ta lè ṣinṣin mi ò bá gbé tí ò bá ń ṣòun?
Àbí?
Ẹ ṣé wọ́n ní kí n on a norms mo lè support ẹ. The only thing tí mo lè ṣe náà ni pé kí n encourage ẹ kó make owó like cool cash.
Yes, no.
Kó take care ìyàwó ẹ because obìnrin àwa need owó.
Ìgbà tí
And my baby is really taking care of me.
yes. Of course, ìgbà tí a ti wá rẹ́sẹ̀ wò rè tààbù, èèyàn gidi wo ló máa gbé tiẹ̀ sílẹ̀?
Jọ̀ọ́. As far as tówó bá ti ń wọlé.
I'm telling you.
Ẹ wo, ẹ wo, ẹ wo, lọ́wọ́ tí mo bá dé yìí, èmi ò lè ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe o. Ẹ dẹ̀ máa ní láti help mi ni, torí what are friends for?
Friends yẹn gan ni mo fi ń sọ pé mi ì lè ya ẹ lówó mọ́.
And I will not give you as well.
Èmi gan ò lówó.
Mi ì fún ẹ ní ṣíṣì ṣíṣì tó yọ báyìí, mi ì fún ẹ.
Màá dẹ̀ para mi. Kí ni?
Kí ni kí ló ṣẹlẹ̀?
Má parẹ́ síbí o, kò sẹ́ni tó máa gbé ẹ o.
Wo ìyàwó mi wọnú fridge lọ gbọ́ tí wá.
A máa dìde sí àwọn máa.
Báwo ni màá sọ pé àwọn ò ṣe mọ́? Wọ́n ti jọ agree now. Kí ni gbogbo eléyìí báyìí sí? Kí ni gbogbo eléyìí báyìí sí? Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí? Ah! Ah, no, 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 no. Irú wà lélẹ́yìí náà? Irú wà lélẹ́yìí ṣe? Must I go illegal? Okay, kò lẹ́ni chance ṣe ń sìn, òun náà ni kò bọ́ sí mọ́ yìí. Ah!
Kò sí owó kankan tó mọ́ níbi kankan. Kò sí owó Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò sí owó èṣù. Owó lowó ń jẹ́.
Ah! Mi ò fẹ́ ṣe kíní, mi ò fẹ́ ṣe kíní, mi ò fẹ́ ṣe. This is not what I want to do. Ah! Tí ẹ bá ń ba lọ báyìí, ìgbà wo ni wọ́n fẹ́ ṣe nǹkan tẹ́gbẹ́ ṣe?
Adérónkẹ́.
Yes, dear.
Oh wow. Mo like nǹkan tí mo rí. O ti yàtọ̀. Mo ti kọ́ ẹ, o ti gbẹ́kọ̀ọ́.
Hey, Good students. Thank you, Lord.
Ah, this is really good.
She called me recently that she has some clothes. That lady you introduced to me now.
Eh?
I have to take my time.
Eh?
You know when you are true, you are okay with what you do. You understand what I'm saying?
I do.
Oh, from her.
So you got this from her?
I was, oh my God.
Eh, kò kí n disappoint now anyway.
When I got home, I said, okay, send me my bills. I just said that your bills 700, and I say, oh, but that's small. I just give her, you know.
Eh, owó yìí wà náà ọ̀rẹ́ mi.
But take that. Thank you, darling. Thank you so much.
But really, inú mi dùn tí mo rí ẹ báyìí. Eh, ọ̀rẹ́ mi, ó dàbí million dollars dropping.
Good student. Good student.
Eh?
Lecturer for 100 over 100. Oh my God. Cheers for that, darling.
That's good. Yes, so cheers, babe.
Thank you.
Cheers.
Thank you.
But the truth is that téèyàn bá ṣe múra, téèyàn bá múra tó jọjú, àwọn èèyàn tó jọjú ló máa rí yàn.
Yeah. Mm-hmm.
Hmm? Ṣé ìwọ náà ò feel happy pẹ̀lú bó ṣe rí?
Very happy. Hmm?
Mm?
Yeah.
Ẹ mo sọ pé ọkọ ẹ máa ma fi kanna àì máa wò ẹ́ ńlé.
Tó bá wù mí báyìí, èmi náà wò báyìí, a máa wòra wa bákan.
Eh?
Yeah.
But má sọ fún mi pé ẹ ṣì ń ṣe Monday to Friday.
I didn't even want him to do again. I'm okay now.
Irọ́ ni.
I don't want.
Ah, ọ̀rẹ́ mi ti já.
Oh, finally.
Ó ti já kutukutu. Ó ti já kutukutu.
Finally. Finally.
Let's drink to that, babe.
Oh.
Daddy. Daddy. Ẹ má bínú jọ. Ọ̀rọ̀ kan wà tó ti ń gbé mi lọ́kàn láti bí ọjọ́ 2 sẹ́yìn báyìí tí mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀.
Okay.
Jọ mi ò mọ̀, ṣé nǹkan kan wà tó ṣẹlẹ̀ ni àbí tí mo ṣe tí mi ì mọ̀? I mean, if there's something, you can just tell me kí n mọ̀ pé nǹkan báyìí ni o. Kí ló ṣẹlẹ̀ lọ́wọ́?
How?
Kì í ṣe pé mo really mọ̀ náà tààrà bẹ́yẹn náà, but instinct mi sọ fún mi pé there is something. Eh? So,
Like what? Like what? Kí nìkan náà? You are not sure of what you are saying. Ṣé mo lè máa ṣe nǹkan tí mò ń ṣe? Àbí?
one more thing. Jọ̀ọ́, lẹ́nu ọjọ́ mẹ́ta mo rí pé wọn alert kan, debit alert ń wọ orí fóònù mi láti joint account wa. Mi ì understand expenses wo ló ṣe tó pọ̀ tó yẹn.
Ó ṣẹ̀ṣẹ̀ ọkọ̀ sí nínú ní 60% nínú owó yìí. Àbí ṣé mo tó lówó kó má nà ó? Kò ń ṣe owó yìí mò ń ná o. It's my money and it's 60. In 100, I hold 60 inside the money so I can spend my money. Ṣé mo lè máa lọ?
Mo kò fi tẹ̀ fi.
No, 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 no. Ṣé kí n fi bí ilẹ̀ fún yín? It's your house. I can get up for you.
No, it's okay, it's okay. Máa ṣe ọkàn ṣe. But èmi kàn feel ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tó bá ti fẹ́ yọ ₦1 ń bẹ̀ wàá bù mí gbọ́. Any amount tó bá fẹ́ náà wàá sọ fún mi. Gbọ́ suddenly o kò change o kò
Okay. Okay, sorry sir, kò lè ṣẹlẹ̀ mọ́. Èmi mo lówó mi, mo ti ń ná.
No, it's okay. Kò ń wo náà ní pé changes fún mi. It's all right.
Mommy, ṣé wà okay?
Tell her to give me an ice cube and water. Please. Very cold water and ice cube.
But mommy, kì í ṣe nǹkan tá a béèrè lọ́wọ́ yín nìyẹn. This is a temptation from the devil. You need to be careful.
Mommy. Ah. Mommy.
Hmm?
Don't hear.
Oh, pọ̀nmọ́ méjì. You could have not be done.
Ó máa wọlé sí wọn lóun ti wà lọ́nà.
No.
I hope you're enjoying your house.
Do you come here every day?
But I'm a regular.
Wow, I can see because everybody is familiar with you.
Oh, baby. Ah, pẹ̀lẹ́.
Thank you.
Oh.
Yeah. Mo máa ń jayé níbí ìkẹ́.
Ah, ah. Ayé kan ló wà náà. Èèyàn nílò lẹ́ẹ̀mejì.
Ayé kan ló wà. That's good. Oh, my bad. Wẹ̀mímọ́. Adéfúnkẹ́.
Oh, nice to meet you. My name is
Ṣé o kì í ṣọmọ ilẹ̀ yìí ni?
Actually, ọmọ Yorùbá, ọmọ bíbí
Ìjẹ̀bú.
Yeah.
Ah, ló dẹ̀ wá lórúkọ ẹ̀ Bob Manuel.
Actually, Bọ̀wálé, mo shorten it sí Bob.
Yeah.
It isn't just cute, it's also got a good sense of humor.
Mm-hmm.
Thank you.
Anyways, what will you guys want to do? I order anything from
No. You know what? I jẹun báyìí. Because èmi àti Bọ̀wálé à ń lọ síbì kan. Oh, just give me an hour. Tá bá ti padà dé, àwa máa jẹ nǹkan tá bá fẹ́ jẹ.
You're joking, right? No. Mo ṣeré ni right?
Baby, mo mọ̀ pé mi lè ṣe yẹn náà. Jọ̀ọ́, because ibi tá à ń lọ, ó wà very very important.
Èmi tẹ̀ fún òun pé.
That's a good idea.
Bọ̀ tá bá padà dé, a máa jẹun. Ibi tá à ń lọ yẹn, ó wà very very important. Ṣé ti gbọ́? Oúnjẹ, baby mi, now.
It's fine if that's how you want it. Then you máa lọ. It's okay. All right, I'll let you guys. Okay, Bob.
Okay.
I look forward to seeing you.
Nice meeting you. Yeah.
Adéwọ̀nkẹ́.
Bye.
See you. I'm coming back.
Okay.
Kí ló ṣẹlẹ̀ tó ojú ẹ̀ ń wò báyìí?
The guy is cute.
Yeah.
No, I'm not blushing for him, but that's just the fact.
Ń ṣo láìkẹ́ ni.
It's okay.
Ẹ̀yìn ṣó fẹ́ pẹ̀. Say it and it's done. Ọwọ́ kan ni màá sọ fún bébì mi pé kó bá mi get ẹ̀ fún wa. You get it?
Okay.
Really?
Yeah.
Hey, ọ̀rẹ́ mi ti já! Ọ̀rẹ́ mi ti já! Fún mi ní five bẹ́ẹ̀ yẹn jọ.
Bob, ṣé dandan ni kó darẹ̀ láàmú kó tó rówó ni? Ṣé dandan ni kó làágùn kó tó make money ni? Eh?
Ó sọ fún ẹ pé gbogbo nǹkan tó ní láti fi make owó, gbogbo ẹ̀ pátápátá ló ti wà lára ẹ̀. Ọlọ́run ti fi sí ẹ lára. Kí ló tó wá ń dára ẹ láàmú?
Wo ọ̀rẹ́, bóyá àyànmọ́ àwa kan ni pé ká làágùn ká tó lówó lọ́wọ́ ni. Because at this point in time, man, I'm confused.
Confused?
Yeah.
How? Ṣé torí girlfriend ẹ?
Gbogbo ẹ̀ put together, I mean, everything put together, man.
Sí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Reverse case lọ̀rọ̀ tó wà nílẹ̀. Instead tí o fi máa máa náwó fóbìnrin, obìnrin ló máa máa náwó fún ẹ ló bá tán.
Ó yẹ kí ìwọ náà mọ̀ náà. Ó yẹ kó mọ̀ pé girlfriend mi náà ń try. At least ó mọ gbogbo bí ọ̀rọ̀ ilé yẹn ṣe jẹ́ nígbà tẹ́ ẹ̀ ń ṣe bí olórí burúkú. Kẹ́ fún yàn lówó ẹ̀ lọ́n fi mí máa pa ẹ̀ lọ́n ṣe. Ọmọ, life no be like that, but hey, I believe in whatever it is.
Ayé ẹ̀ ló mú wá.
So mi ò lè sáré yọ́wọ́ ẹ̀ sí kíní báyìí náà. No, I can't do that to her.
Ẹ ó lè wà bó ṣe wà tó bá fẹ́ ṣe.
Èwo lè pé? Èwo lè ọ̀rẹ́, ah, which kind thing be that one? I no like am, I go change am for you. Which one go lè wà bóyá?
Kò ń ṣe pé àṣàyàn ọ̀rọ̀ ni now.
Àṣàyàn yẹn má máa lorú àṣàyàn ọ̀rọ̀ yẹn fèmí. Ah, àpèmọ́ra ni à ń pè tèmi dire, èmi máa rí ṣe ń tèmi.
Má bínú.
I no like all this type of.
Àmín.
But then, kọjá àti ẹ̀wọ̀ ká wo in another way. Tó bá yẹ pé mo wá decide pé last last, because I'm frustrated already. Pé last last mo fẹ́ ṣe.
Okay.
Nítorí owó náà ni mo ṣe lè máa ṣe, mo ṣe fẹ́ ṣe orúkọ báyìí.
Sure. Yeah.
Bí èlò ni màá rí?
Oh, that is left to you. Tó bá ṣe play card ẹ̀ ló ṣe máa rówó sí. Big fish, big money. Small fish, small money.
How do I now know big fish, big money, small fish, small money?
Ìyẹn kéré gan. Níjọ́ tó tẹ̀lé mi lọ sọ́dọ̀ babe mi yẹn, woman tó rí Adérónkẹ́ yẹn, big fish ni.
That one, that one.
Yeah.
Is it by size?
No. Buy cash.
Bala, bala. Okay. Big fish. Big fish.
Big money.
Big fish.
Big money.
Big fish.
Big money.
Hi, baby. I'm good. And you? Yeah, not bad. Mm-hmm. It's okay. 6. It's okay. It's okay. Yeah. It's okay for me. 6. Look sexy. Yeah, I'm there. I'm there for you. Yes. Yes. Mm-hmm. See you, darling. Okay. Plenty kisses. Yeah. Yes. See you soon.
Mommy.
See you soon. Yeah. Yeah. Yes. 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 I will. I will. 6 o'clock is okay. Yeah. Yeah. Bye. See you.
But kí ló really ń ṣe mọ́mì?
Ah, ìwọ rèé, èmi rèé, ò ń bi mí léèrè pé báwo lọ̀run ṣe rí. Báwo mo ṣe fẹ́ mọ̀?
For over an hour now, báyìí, ta ni mọ́mì ń bá sọ̀rọ̀?
Èmi ò mọ̀ o. And daddy is not saying anything about it. Silence daddy yẹn gogogo ló ń scare mi. Wọ́n dẹ̀ wọ́n kàn wò wọ́n níran ni. Ó dẹ̀ mọ̀ pé adákẹ́ má fọhùn, a ò mọ tẹni tí ń ṣe.
Òótọ́ dẹ̀ ni. But ṣé mọ́mì ò ní find offensive tá bá ní ká sọ fáǹtì?
Eh? Aunty, mo ò buy idea yẹn rárá o.
Opinion tèmi nìyẹn.
Mm-mm, I don't know. Báwo ni lọ múra church báyìí?
Ah, òótọ́ máa ní time church máa ti fẹ́ tó. Wo, mo ń bọ̀.
Àwọn ọmọ church, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ kọjú sí bíbá ìmú lọ́rọ̀ kan tí mo fẹ́ bí. Bí mo ṣe ń kọjá lọ ní pálọ̀ ọ̀sìn, mo ká ọ̀rọ̀ kan mọ́ Báyọ̀wá àti Máyọ̀wá lẹ́nu. So gbogbo àwọn nǹkan báyìí ń lọ nínú ilé.
Ṣé ìwọ mọ̀ pé ojú làgbà máa ń yá ni àgbà kì í yá ni?
Òótọ́ ni pé ojú làgbà ń yá. So ẹ má sọ fún mi pé gbogbo nǹkan tó ń lọ nílé ẹ mú ẹ dẹ̀ sọ fún mi, adẹ̀jọ́ wà nínú kitchen.
Ṣé o mọ̀ pé ọmọdé nìwọ? Kò wá ní da kémi fàgbà ara kí n máa tún máa fi wáṣẹ kiri. Sórí ibi tó bá fẹ́ lẹ́mọ̀ṣọ́ tèmi síbà, ibẹ̀ ló máa ń sọ. Ìwọ gangan Fálànà ni kò gbọ́ tiẹ̀, gbọ́ tiẹ̀.
Ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni?
Ẹ ò tiẹ̀ lè ṣẹ̀mí, ṣẹ̀mí kẹ̀. Àmọ́ tó bá ti ń gbé bọ̀ má gbé wá bí.
Ẹ má bínú.
Ẹ bínú kẹ̀, mi ò bẹ́ bínú. Ṣèbó òfófó ni wọ́n wá ṣe. Èmi ò dẹ̀ wá sínú ilé láti ṣòfófó. Tó bá ti wá fẹ́ ṣòfófó ẹ̀yẹ kó tẹ́ ẹ lọ́rùn dáadáa, túbọ̀ bọ́ta. Ẹ ṣé, ìyá mọ̀wé.
Ẹ má bínú o. Ẹ ti bá mi kó àwọn abọ́ tí mo fẹ́ fọ̀ ní kitchen àbí?
Iṣẹ́ ò kẹ́ lára ni. Mo ti bẹ́ẹ̀ ṣe. Tó bá dé, tó bá ti rẹ́dì kó bọ́ síbẹ̀ kó káwọn abọ́ ẹ̀ kó fọ̀ níranù mọ̀wé.
Sister mi, ṣé òótọ́ ọ̀rọ̀ ni gbogbo nǹkan tí mo gbọ́ kẹ́ ẹ̀ ṣe, sister mi? Sister mi, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Ẹ ti sister mi, ẹ ti wá dọmọ lóru lóru. Ẹ̀yin sister mi. Sister mi, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Sister mi, nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa. Látàrọ̀ tí mo ti délé yín, ọmọ yín sọ fún mi pé tẹ́ bá ti lọ láàárọ̀ báyìí, òru nìkan lẹ máa dé. Ẹ tó pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe make up, ẹ kì í dé wig, ẹ ti wá ń dé wig ń sìn, ẹ ti ń ṣe ìyàlẹ̀ tún di ìyàwó díkì. Sister mi, nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa náà, kò dáa náà. Tí bàbá yín sọ̀tọ̀ ló bá yín sọ̀tọ̀ ọ̀rọ̀, sister mi, nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa, mi ò like ẹ̀, sister mi.
Bọ́lẹ̀ nu mọ́tò mi. Ṣé mo wọ mọ́tò dání?
Sister mi, ẹni kí n bọ́lẹ̀ nu mọ́tò yín. Ó dà, sister mi, ẹ má bínú, but mo ní láti bá yín sọ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ọkùnrin ẹni mo ní láti bá yín sọ.
Bọ́lẹ̀ nu mọ́tò mi, mo ti lọ látàárọ̀. Ah! Bọ́lẹ̀, èló ló gbé ẹ wá?
Sister mi, tẹ́ bá ní sister mi, tẹ́ bá ní kí n bọ́lẹ̀, mo máa bọ́lẹ̀.
Ó yá, get out of my car. Get out.
Òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá yín sọ, sister mi.
Get out.
Sister mi, òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá yín sọ.
Get out.
Ó dà, mo ti gbọ́, kò sí wàhálà.
Ó dàbọ̀.
Sister, òótọ́ ọ̀rọ̀ ọkùnrin lẹ́nu màá sọ fún yín, sister mi.
Ooo, mo fọlọ́run ṣọ́ ẹ. Get out. Ah.
Sister mi, ó dà, mo ti gbọ́.
Oh my God.
Nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa o, mo máa sọ tèmi fún yín, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ó dàbọ̀. Ó dàbọ̀. Oníranù, onísọkúsọ. Sí mọ́tò mi jàre.
I introduce me sí ọ̀rẹ́ kan náà.
No, I have a big surprise. This is the apartment I got for you.
Wait.
Oh, yes.
Babes, look at you.
Yeah.
Oh, come on. Thank you.
You're welcome, darling.
This is good. Mo dẹ̀ wò pé àdúgbò yìí, man, it's quiet and this is a new apartment.
You know you are special. Let me take you. Yeah.
Oh, whoa, whoa, let me just see. Wow. Whoa, whoa.
Come on, let me take you around.
Look, check it. Okay, let's go round. Thing is not for me. It's not my line. I don't think I can survive here. So I want to quit.
Kí ni kò bẹ̀lẹ́dà ẹ̀ mu? Ó jẹ́ ètè pẹ̀lẹ́dà ẹ̀ wálé kó bá ẹlẹ́dàá ẹ̀ mu. Ọ̀rọ̀ wo ló ń sọ yìí?
Wo Bob, anyways tówó bá ń gbà wọlé, as far as kò ń ṣòwò ẹ̀jẹ̀ tó dẹ̀ pààyàn, ah, it's a legit way.
Yes.
Boyfriend mi ni, mo mọṣẹ́ tó ń ṣe, ó ń take care mi, ó ń take care ẹbí mi, kò sí anything tí mo fẹ́ tí kò ṣe fún mi.
Yes.
So kí la wá ń sọ? Àwọn mamas yìí á mọ̀ pé nǹkan tó ń wá ló fi wá ń bá wa. Àwa náà dẹ̀ ń fún wọn ní nǹkan tó fẹ́. So a dẹ̀ ní láti gba nǹkan táwa náà fẹ́ lọ́wọ́ wọn. So my dear, forget about that. Okay, nísìn, just imagine gbogbo eléyìí Tó kó jọ. Tó bá wá náà ò ṣe mọ́, jọ nítorí Ọlọ́run, báwo ló ṣe fẹ́ maintain ẹ̀?
Àtàyà o.
Ah, jọ, Ọlọ́run ò ní jẹ́ kó padà sí square one bí baby mi ṣe sọ.
That's the
Tẹ̀lé
So,
best prayer.
láíláí.
Think about it, please.
Baba, you will do. See, between me and you, you will do. And that's the end.
Gidi gan, gidi gan, gidi gan, gidi gan,
Wàá ṣe. O ṣe kí ni mọ́. Wàá ṣe. Ah, guy, wetin you dey talk for mouth?
gan.
You go do.
Adérónkẹ́, lójọ ṣé èmi ló ń bá ẹ sọ̀rọ̀ tó fi mí pè kankan báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan náà? What exactly is your problem? Kí ló dé báyìí báyìí? Ajá ètò rí ni tó ń jùrù, tó wá rí ni tó ń gbó, ṣé nǹkan mi ò ti wọ̀?
Tó bá tó àsìkò àti ṣu wàhálà. In another words, kò sọ̀rọ̀.
Adérónkẹ́, tí wàá ní mo understand nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀rọ ni mo pa. Let me be frank with you, mi mọ nǹkan tó ṣe é, mi lè mọ nǹkan tó dé báyìí. You have suddenly made a 180 degree turning from what you were. Kí ló ṣẹlẹ̀? I don't know. Adérónkẹ́, tó o bá tiẹ̀ ro tèmi, ṣé kò yẹ kó orúkọ àwọn ọmọ ẹni?
Don't try it. Don't bring my kids into this issue. Oh, when you were doing your own, you did not know. Yes, this is my time, and I don't ever think that I'm going to forgive you.
Dad, what's going on here? Mo ti wà níta látàárọ̀, mo gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ, so ẹ má try láti hide anything. Daddy? Mom? Daddy!
Yeah. I'm checking some hairs here. Okay, nice.
It's okay.
Yeah, it's gonna be nice on you.
Thank you.
Okay.
Thank you.
Okay. How about this?
Yes, this is lovely.
O need láti wá hire mi kí n máa style ẹ. I mean, it's gonna be top notch.
Why?
Well, because I do it better. Yes, no, I do it better.
That's why you're my darling. It's your job.
No, yes, my job. Ó níbi tí mo ti ń ṣiṣẹ́. Mo ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan, mo dẹ̀ ń ṣiṣẹ́ bẹ̀yẹn dáadáa. You understand? But iṣẹ́ eléyìí, well, ó lè bá jára dé náà ṣá, mi ò ní charge ẹ púpọ̀. You know.
Seriously?
Yes. Nǹkan tó wá gbélé mi lọ́wọ́ yẹn pé kí n máa. Your babes, ladies first. So they say.
Thank you.
Here. But don't drink before me.
Thank you. Okay. It's okay.
Whoa.
Ah.
Okay, so let's cheers to good life. Mm.
Okay.
But wait, oh, I just remember you said something earlier.
Oh my God.
Nípa ò like glass tí mo wọ̀.
Ah, ah.
Kí ló ṣe glass yìí náà? Designers ní glass yìí. As a matter of fact, mo order ẹ̀ ni.
Oh my God. Like, it doesn't, I don't like it.
Ẹ kí ló kí mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀.
I don't just like it. You've been, ah,
But I look sexy. I look sexy in this glass now.
it's okay. Ó ti pẹ́ tó ti ń wọ̀ bọ̀ kò nice.
Kò tí pẹ́, kò tí tó 3 weeks náà náà.
Ó ti pẹ́.
Okay, tó bá insist pé kí n bọ̀, kí ló fẹ́ fi replace ẹ̀ fún mi?
But no.
Okay. Here. Mo ti bọ̀. Okay. Designer wo lélẹ̀?
Like, give me kiss me. Like,
Oh, you want a bribe?
yeah. Oh, I won't give it to you.
You want a bribe? Maybe if you give it to me, I'll give it to you. As long as you want. Oh yeah, mo ti fi kiss gbà. Mo ti fi kiss gbà new glass àbí.
I kiss, but yeah.
Anyways, like, believe it's It's not my line. I don't think I can survive here. So I want to quit.
Kí ni? Kí ni kò bẹ̀lẹ̀ dá ẹ̀ mọ́?
What? Really? Babes!
Yeah.
Come on. You're spoiling me.
You deserve it.
Oh, this is too much. This is a better shade.
Oh my.
Now I believe it's a better shade. God damn.
Yeah.
Oh, please, thank you.
You're welcome.
Thank you.
You're welcome.
Thank you. This calls for celebration. And right about now, so I'm going to start from the bottom. I am going to down this, and after we're done with this, we'll go home, and I go make you feel good.
Ah, that's the part I want.
I go make you feel good. Lẹ́yìn tí mo bá ti gba mojo, lẹ́yìn ilé máa fi mojo tẹ̀. Bàbá máa ṣiṣẹ́ ṣe.
Like, seriously?
Like seriously. Chilled one, please. Chilled one. Babes.
So let's go home.
No, let me get prepared. Let me down this, and afterwards, I'ma warm you. I'm a boogie, doogie, boogie, doogie.
Oh my God, I can't wait.
I'ma spank you like you always love it.
Ẹ ló pọ̀ níbo ló wà? Mo dé ní ẹ nísìnyí pé kí n wá surprise ẹ from service. Ó dẹ̀ sọ fún mi pé o ti kó kúrò. Ibo ló expect pé ó kí wà? Ibo ló expect kí wà? Mo wá lé jàre. Ok, tètè máa bọ̀.
One good thing about this traveling is
Kí ló good about her?
ìṣòro àwọn ọmọ ẹ̀ àti ọkọ ẹ̀ wọ́n sí Naija.
Ta ni ẹ? Come in, come in, the door is open. Oh, mama.
Oh, mama,
Kí ló ń ṣẹlẹ̀?
what's up now?
Mama, kí ló dé tójú yín kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Jọ̀ọ́, fojú mi lẹ̀ bó ṣe wà yìí. Bá mi wọlé kó bá mi pọ̀ rẹ̀.
Ah, so Bob wà nínú ilé, o ò dẹ̀ lè sọ fún mi látàárọ̀.
Jọ, ṣé Bob máa wà nínú ilé kò tí ní jáde sí ẹ látìgbà tó ti wà níbí ni?
Over 2 weeks nísìn mo ti ń pè. Ó ti block mi WhatsApp, ó ti busy nọ́mbà mi, kò ń gbé call mi.
Ah,
Gbogbo kọ́kọ́rọ́ ilé ló ti change.
Bob.
So ṣé mò ń parọ́ ni?
Bob tèmi.
then call him, call him, call him.
Ní sùúrù, kò sí, mo sì bá Bob sọ̀rọ̀ láàárọ̀ yìí, a sì jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí, kò sí nǹkan kan. Ah, let me call him.
That means you need to call him.
Ah ah.
Ẹ jẹ́ kó pè náà. Ah, what kind of rubbish is that? Irú gbọ́ rádaràda wo nìyẹn?
Hello Bob. What's up? Ibo lo wà? Ilé. Okay. Ẹnìkan fẹ́ bẹ sọ̀rọ̀ níbí.
Ah, ilé ló wà náà.
Hi baby.
What is that?
Ó ti hang up.
Cut.
What?
I mean,
No, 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 don't try. No, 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 no. What is that? I go ask. See, you know what? You need to call him again. Ah,
Ní sùúrù, network ni, kí ló ń ṣẹlẹ̀? Bob ṣe máa cut call, network ni.
pè é ná, pè é ná.
Jẹ́ kí n redial ẹ̀.
mo ti gbọ́.
Is this speaker?
Màá fi sí speaker, ẹ ní sùúrù.
Just
I think it's not what I'm thinking ló fẹ́ ṣe. After I bought him a car, give him an apartment, he think he can use me and dump me? Let me leave a quick message for you. That if he's trying rubbish with some lady, he should not try it with me. I will kill him.
Ayé mi jábọ̀. Mama, ẹ sí mama.
That is it.
Kill your friend.
Ah!
Ó jábọ̀ báyìí.
Kill kẹ̀.
Ah, see, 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 this was exactly what I'm talking about.
What are you talking about?
This is exactly what I'm talking about.
What?
Any small thing wàá máa support ẹ. Ọjọ́ tí mo ti fi àwo òyìnbó jẹun, kò fẹ́ mú mi lọ́wọ́ rí.
No, o fi jẹun dáadáa ni. Tó bá fi jẹun dáadáa, tó o lá inú ẹ̀, á fọmọ ẹ̀ lọ́wọ́, á dùn pọnrangandan.
Ah, see, gbogbo eré ni mo lè ṣe o. Wọ́n mi lè ṣeré gbádìgbádì o. Ah, this ó ń sọ̀rọ̀ ikú.
Ó ń ṣeré ni. Woman tó ń wò yẹn, ìgbà tí mo máa mú meet Bob, kò dá nǹkan kan mọ̀. Ṣé ó ní gbogbo nǹkan tó ń ṣe yìí? Love ni. Tí love bá ti ń ṣàkíyàn, kò sí nǹkan tí ò lè ṣe. Eré ọmọdé ni.
I don't understand.
Ó ní pé adúrú kan báyìí ṣẹlẹ̀, ó ò dẹ̀ bùn mí gbọ́. Ó dẹ̀ mú gbogbo ẹ̀, ó dẹ̀ dì í sínú. Kí ló tó dínú tó yìí ná?
I think it was something I can handle. He's my boyfriend, for crying out loud.
Ó dáa. Jẹun bí wọ́n máa gbé call tèmi.
He's not picking my call. He has banned me on WhatsApp everywhere. I can't call him. Try it. Let's see whether he will pick yours.
Hi, Bob.
Hi.
Wẹ̀mímọ́ ló ń sọ̀rọ̀. Bob, kí ni gbogbo pálapàla tó ń ṣẹlẹ̀ láàárín wa àti Rónkẹ́?
Suwa, kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Are you listening to yourself? Really? Okay, dúró, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ o. Ṣé ó níbi kan tí wọ́n kọ sí pé èèyàn méjì kan lè pàdé ara wọn kí wọ́n dẹ̀ jẹ́ṣu ara wọn? Tí aáwọ̀ bá dẹ̀ wà láàárín wọn, kí wọ́n túká. Dúró, ṣé mo ti fi òrùka sí lọ́wọ́ ni àbí òun ti sọ fún ẹ pé èmi ti fi òrùka sóhun lọ́wọ́? Or was there any time I proposed to her? No, mo kàn fẹ́ mọ̀ ni o, just in case bóyá ó ti fún ẹ ní wrong info. Àbí mo kàn lè decide pé okay, contract tó wà láàárín mi àti ẹ̀ ó ti expire, or I want to put it off. Kí ló ń ṣe gangan náà?
Bob, kò yẹ kó le tó yẹn náà. Òun ṣọmọdé náà, kí ló tó ń ṣe bí ọmọ kékeré? Tó bá tiẹ̀ ro anything, ó dẹ̀ ro gbogbo nǹkan tí woman yìí ti ṣe fún ẹ. Okay, tó bá decide pé òun fẹ́ gba gbogbo nǹkan tóun ti fún ẹ ńkọ́? Where do you start from? Do you want to go and start from the scratch?
Don't even go there. Don't go there. Tó bá lóun fẹ́ gba kíní lọ́wọ́ ta ni? Wá, ṣé ọmọdé ló fi pé òun bá deal ni? Oh, because you think I have been cool, calm and collected all the while. Mi ò mọ right mi. Eh. Okay, màá jẹ́ kó yẹ pé kò ṣe ọmọdé lẹ́ni tẹ́ ń deal pẹ̀lú. Sórí, mo mọ̀ pé a ti sọ fún ẹ before now pé ẹ bóyá òun wá mi wálé, ó dà pé mò ń busy gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Well, for your information, òun rò bí a mò ń busy ni because mo sọ fún pé mo busy. As a matter of fact, mo mọ̀ máa sá kúrò lé fún ni. Kó má bàa bá mi lé because I am sick and tired of whatever that we must have shared. Ṣé ọ̀rọ̀ mi yé ẹ? But right about now, I'm going nowhere. I'm home. I'm waiting. You guys bring it on. Kóun máa bọ̀. Ẹ fẹ́ lé mi, oh no, ẹ fẹ́ gba property scroll lọ́wọ́ mi, oh come on. You must be a joker. Tell your friend if you know you love her as much as you are acting right now. Because if she tries anything stupid, you all know how big social media is right about now. And you know what those guys with 50-50 naira MB can Especially anything that has to do with infidelity. She's going down. And trust me, tí ó bá máa go down at the end of the day, you are going to be in her company. Your husband is also going to be in her company. You know you're a magistrate for crying out loud. You will never want to be associated with infidelity. Neither would you want to drag your husband's name in the mud. I am prepared for you guys. Mo ready for you gan. Kó lè mọ̀ pé mi ò ṣeré because mo mọ bẹ́yìn lawyers, ẹ̀yin magistrate bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Sometimes you tell yourself it's an empty threat. Fine. Take it however you want it. But immediately after this call, I will send you a very good evidence. I will send you the recording of this ongoing conversation. I've said this before, and I'm going to repeat it again. If you joke with me, oh, now, if you joke with Bowale Emmanuel, I swear to everything I own there in my life, I will bring you down. It's a military zone. Keep off.
He hung up on you?
Ah, wo Rónkẹ́, pápá wèrè ní bọ̀bọ̀ tó ń bá dìrì yìí o, onídọ̀tí ayé àti ọ̀run ni. Ah, ó fẹ́ mọ gbogbo nǹkan tí Bọ́ọ̀bù sọ jáde lẹ́nu. Eh?
Seriously?
Ah, kò gbọ́dọ̀ ṣe nǹkan tó lóun máa ṣe. Tó bá ṣe é, ah,
The boy is trying me, ó ń try me gan.
Ah, níjọ́.
He's trying me.
The boy is trying you. Kí ni dàdé ẹ fẹ́ dà? Kí ló fẹ́ ṣe fún un?
Ọmọdé ò mọ ẹ̀là, ó ní òun mọ ẹ̀là kàtàkàtà.
Hey, jọ, kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe fún? What can you do?
Kill him. Yes, I will kill him. And that is final. Goodbye.
Rónkẹ́.
I'll see you.
Bọ́ọ̀bù ti dọ́kọ délé dání mọ́ báyìí. Bọ́ọ̀bù mẹ́là, ó lóun mẹ́là kàtàkàtà. Rónkẹ́ ti bínú tán.
Bọ̀wálé Emmanuel, now you are man enough. Àbí ìgbà wo la fẹ́ máa sá kiri dà? Ó pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ fún wọn yìí, àwọn gan náà ò ní fẹ́ tẹ́.
I swear.
Seriously, wọn ò ní fẹ́ tẹ́.
I swear.
Ṣé o kó mo sọ fún ẹ pé mo fẹ́ get nǹkan ní supermarket lẹ́ẹ̀kan?
Yeah.
Jẹ́ kí sáré lọ get ẹ̀.
Boy, ẹ ká lọ ṣayé lálẹ́ yìí. Àwọ̀ alright.
How far? Ó dá ẹ lójú. No traces. Mo tiẹ̀ jẹ́rìí ẹ náà. Òdú ni ẹ́, ò kì í ṣọmọdé nídìí iṣẹ́ yìí. But you know I also have to be careful. Mi ì fẹ́ kán trace anything back to me. Okay, màá transfer owó ẹ̀ tó kù sí.
Hello. Jọ níbo ló jí lọ láàárọ̀ kùtùkùtù tó sọ fún anybody nílé náà? No, arábìnrin, listen to me o, mo ń bèrè lọ́wọ́ ẹni o. Kí ni nǹkan tó ń kọlù ẹ tó ń farahàn ẹ náà? Ìwọ náà ló sọra ẹ di àdàbà sínú ilé, ó sọra ẹ di wèrè pẹ̀tẹ́nì kan ò gbúdọ̀ súnmọ́.
Listen to me, Mama, let me tell you something. Just get out of my life if you know you are tired. Kó tó máa fi ọ̀rọ̀ ẹkún mi ní church. Kí ló fẹ́ kọ́ wọn church members máa sọ? Yes. What about your kids? Ṣé àwọn ọmọ pé wọ́n ní you think they are kids? Olùkọ́ wọn gbogbo wà burúkú tó kún ọwọ́ ẹ̀, wọ́n gbogbo ẹ̀ ni wọ́n mọ̀. Gbogbo ẹ̀ ni wọ́n mọ̀. Àtú ẹtì. Hello? Hello?
Daddy, please calm down. Má ká gbèsù láyè now.
Èṣù yẹn gbọ̀ngàn ni mò ń bá sọ̀rọ̀ yìí. Your mother is the devil incarnate. Òun gbọ̀ngàn ní èṣù tó ń da gbogbo léèrú. And let me tell you something. Holy Ghost fire ni màá fi lé kúrò nílé. Kó tó bá mi lórúkọ jẹ́.
Kí ló wá dé báyìí? Kí ló ṣe ẹ̀ náà? Inú kẹ̀. Inú ti báwo ló ṣe ń ṣe ẹ́? Sọ̀rọ̀ náà, báwo ló ṣe ń ṣe ẹ́ gangan?
Má wọlé tiẹ̀ lọ pé àbúrò ẹ̀ pé kó máa bọ̀ ní dání tó wà lè dúró dè mọ́. Tó bá wù kó wà kó sọ̀tara ẹ̀ mẹ́.
You need to be calming down in this house.
I'm down. I'm calm. I'm calm. I'm calm. I'm calm, but I'm fed up. But I'm fine. I'm fine. I'm fine. Very fine.
Sọ̀rọ̀, inú kan nù ẹ́. Kí ló jẹ? Kí ló mu? Kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ? Kí ló jẹ? Kó jẹ kankan kẹ̀. Daddy! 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 Ẹ gbà mí. Jọ gbéra ní tiẹ̀ dídé. Gbéra tiẹ̀ daddy! Daddy! Dìde tiẹ̀ dìde. Dìde sókè ní mọ̀kọ́ tó ṣe bá mi gbé jọ. Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé.
Kí ló ṣe?
Mi mọ̀kọ́ tó ṣe mi, ó kàn sọ pé inú mi, inú mi.
Inú ẹ máa bọ̀, inú kí ló ṣe?
Rọ́jú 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 pẹ̀lẹ́.
Kí ló ṣe? Kí ló jẹ? Kí ló ṣe fún?
Hello? Adelaja! It's Bob! It's the blood! Jọ̀ọ́ tètè máa bọ̀ jọ̀ọ́, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Jọ̀ọ́ tètè máa bọ̀. Bob! Bob! Bob!
Ah, Jésù Kristi. Ah, ẹlẹ́dàá mi máa jẹ́ kí n ṣe é ṣe. Ẹ jọ jọ. Irú ẹ̀ṣẹ̀ wo kan la ṣe nínú ilé náà? Tó ní tiẹ̀ kó wa báyìí. Àbí kí ni wọ́n ṣe fún ẹ̀ gan? Nínú ẹ̀rọ imagine now. Táwọn tá à ń sọ yìí kọjá tá à ń sọ yìí lọ ni. Kíkẹ́ àwọn aṣọ sí. Ẹ́ ọ̀rọ̀ tí mi mọwọ́ tí mi mẹsẹ̀ kó wá sọ ojú ogun àkóbá fún mi. Jọ irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe ẹ̀gbọ́n náà? Kí ni mo ṣe fún ẹ nílé tó yẹ pé ó kọ̀ wẹ́ you decided to ní under my roof lábẹ́ ilé mi mo kò fẹ́ kó bá mi. Jọ tó bá jẹ́ pé ìwọ ló ṣe é, ó wù ẹ́ lóyún láì sọ fún anybody, ó tún wù ẹ́, ó tún ṣe oyún yẹn. Ṣé mo pé ní hospital yẹn mi ìlè bèrè kankan lọ́wọ́ ẹ̀? Ṣùgbọ́n nísìnyí fẹ́ di ẹ.
Ẹ dúró, ẹ dúró. Ta ló fún ẹ lóyún? Kúnlẹ̀! Ta ló fún ẹ lóyún ni mo bẹ̀rẹ̀ tí bá dìde. Tí bá dìde. Oh, I'm hearing you.
Ó náà máa jẹ́wọ́.
Mo ń gbọ́. Mo ń gbọ́.
Ẹ sọ̀rọ̀. Daddy. Daddy ló wọ́n ló fẹ́ jẹ́wọ́. Ṣé daddy ló fẹ́ lóyún ni?
Jẹ́wọ́.
Ṣé mi lè fún mi lóyún? Ẹ wá jọ wá point sí mi, mo ò fẹ́.
Níbo ló ń lọ́wọ́ sí? Ta ló fẹ́ lóyún? Ẹ́
Báyọ̀wá ìwo ni?
Wait, wait, wait. Tell me this is not true.
Daddy, iṣẹ́ èṣù ni.
Nice. Nice. Like father, like son. Yes. Yes. Ah, mo sọ lọ́jọ́ yẹn, mo ní ọjọ́ ọ̀rọ̀ ò tí tó. Listen to me. 3 years ago, I didn't have credit on my phone. I said, let me take your father's phone. Ni mo rí message. You are the owner of Monday to Tuesday, Wednesday, Thursday. Saturday and Sunday is my wife. You know you are always sweeter now. No, mo ẹgbẹ́ arúgbó ti dé bá màmá yín. No, Wednesday. Ṣé mo parọ́ mú ẹ? Look at it now. I watch it and I kept it into my phone. It's 3 years ago. Mommy, what is happening? Mommy, you have changed. That was what brought all my reaction. Ṣé mo parọ́ ni? Look at it now. Look at it now. I kept it on my phone. I'm not stupid. Yes or no? Yes or no?
You can see I'm in the middle of something.
Sir, mo ní kó jẹ́ kí n wá pè wọ́n kàn tì mí ni.
Hello, sir.
Àwa láti Kòsásìgbé police station. A béèrè Mrs. Ronke Smart.
Ronke Smart, ẹ kí ló ṣẹlẹ̀ sir?
Wọ́n fẹ̀sùn apànìyàn kàn wọ́n.
Ẹ sà, ẹ má bínú. Ẹ ní ẹ̀sùn apààyàn ló fi kàn. Ẹ kí ló ṣẹlẹ̀ láti bó síbó?
Ẹ sà, tẹ bá ní ẹni tẹ fẹ́ béèrè lọ́wọ́ wa, tẹ ẹ máa wá bá wa ní àgọ́ wa.
Ta ló pa gbọ́ sọ̀rọ̀ sí tó pààyàn ní?
Àwọn oníburúkú ń bẹ ẹja ni, wọ́n fẹ́ ṣe oníburúkú ni. Ṣé torí pé mo ti dákẹ́? Torí pé mo ti ráwọn agbófinró níbí, mo wá dákẹ́ pé tó bá ṣẹ́jú tí bá tìkà bójú ẹ̀, ojú ẹ̀ bá fọ́ ni. Ẹ wò ó, lórí burúkú níyàwó yìí o, apààyàn níyàwó yìí o. Ẹ ó pa ọ̀rẹ́ mi. Tó bá tún ayé wá nígbàgbà, ọ̀nà máa bá yí ẹ jẹ́. Àbúrò yín dàrú ni. Ṣé ẹ rí ìyàwó yìí? Ó ń fẹ́ ọ̀rẹ́ tèmi, ó ń fẹ́ ọ̀rẹ́ mi. Èmi ni mo gbé fọ́rẹ́ tó bá àbíkò jẹ àbíkò fẹ́ dàpẹ́. Ó ń fẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tó fẹ́ yẹn, ó wá lọ pa, ó wá bá mi kó máa pa, ó lè pa torí bọ́ọ̀rọ̀ mi sọ pé wọ́n ṣe mọ́, ìwọ wà kú sẹ́wọ̀n ni.
Gentleman, take it easy.
Ẹ ṣe ní iṣẹ́ ẹ gbé já lọ.
Sir, if there is anything tẹ́ bá fẹ́ ṣe fún wa, ẹ wá bá wa ní police. Madam, stand up.
Arẹ́ta!
Madam, stand up.
Arẹ́ta!
Stand up. Madam, you are under. I said stand up. Madam, stand up.
Oya, oya, move!
Come on, move, move, move.
Ọmọ kékeré torí tó bá ti kókó wèrè. Àwọn olówó owó tó ṣílẹ̀kùn wèrè. Ẹ bá wa ṣe wọ́n sí ẹ. Ẹ wo, ẹ ní ẹ̀rí yà ní o. Nítorí pé wọ́n ti wà kó ogun yín, wọ́n ti wà kó ogun yín, màá ṣe tó máa kó ogun fámìlì yín, ẹni tí ó sì ní wọ́n máa fẹ́ wọ́n ẹ̀ sílẹ̀.
Ẹ wọ́n bá ìtẹ̀ máa lọ nú.
Ibi lọ síbò, ẹ bá tì mí o, ẹ bá tì mí ní tìkùtì, màá fọ yín ju yín rírì kúrì, ẹ̀yin ìran wèrè yìí, ẹ gbọ́dọ̀ mi, ẹ ní pà mí mọ̀